Mo ẹ̀sẹ̀ tún gbọ́ kàn sìn tí wọ́n lọ kidnap ọmọ torí pé wọ́n ó gbowó lọ́wọ́ bàbá ẹ̀. Wọ́n kidnap ọmọ dó wọn ò mọ bó ṣe jẹ́, wọ́n lọ mọ́ orogún pé orogún yìí ló ṣe iṣẹ́ yẹn, ló ṣe kinní kankan kan tí yẹn. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí wá, orogún bẹ̀rẹ̀ sí náwó náwó náwó. Ìjẹ̀bú náà ni, Ìjẹ̀bú Igbó, Ìjẹ̀bú náà ni ló bẹ̀rẹ̀ sí wọ́n wá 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 wá, wọ́n rí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àwọn méjì tí wọ́n kó yìí, wọ́n ti mú wọn lọ kànga tán sọ ọmọ ọjọ́ sísí pé ìjọ tí àwọn ti gbé, wọ́n dẹ̀ gbowó lọ́wọ́ wọn, gba millions, pé ìjọ táwọn ti gbé ẹ̀nà ti sọ kànga, wọ́n ti sọ kànga, wọ́n mọ̀ pé wọn ò lè rí mọ́, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní skills, wọ́n sì ń gba owó. Ìgbà wo lọ dájú ìdè gan-an? Ìgbà wo lọ dájú ìdè gan-an? Wọ́n ṣàlàyé fúnra wọn nínú ìrìn àjò tá a fẹ́ jọ rìn yìí. Ẹ lọ sórí Facebook o, ẹ lọ sórí Facebook, ẹ lọ sórí Facebook. Habib Akínọlá wà lójú ibẹ̀ tó ti sẹ́ẹ̀tì ó ti.
Àti ní àwọn cases ìjímọ̀gbé bíi mẹ́ta tó ṣẹlẹ̀ níjẹ̀bú-Igbó ní ọdún tó kọjá. Ìkan òun involve one ṣe Olúwaṣeun Òwòrò. Another one, the second one, which happened on 23rd of November, involved one Femi Ogunyemi, and the third one involved one elderly man, 71-year-old Sunday Adekunle Ìfẹ́lájà. Àwọn ènìyàn jí wọn gbé ní ilé wọn. Bàbá Ìfẹ́lájà, wọn jí wọn gbé nínú farm wọn. Wọ́n dẹ̀ wọ́n gbé wọn lọ, wọ́n gbowó, wọ́n pè wọ́n gbowó. Àárí ẹrú àwọn ènìyàn dìspàṣẹ ń sọ̀rọ̀ yìí, but iṣẹ́ tá à ń ṣe, iṣẹ́ tá à ń ṣe ló lead wá sọ́dọ̀ àwọn méjì tán dẹ̀ ti admit, tán confess ipá wọn làwọn ṣiṣẹ́ yẹn, àwọn dẹ̀ ti pa àwọn ènìyàn, àwọn sin wọ́n síbì kan.
Kí lórúkọ wọn?
This is Bartolome, oh, this Bartolome Chukwuma. This one is Sunday Monday Igwe. So, ẹ mú wa, wọn take us to the scene.
Wà lẹ́gbẹ̀ẹ́ lọ.
Bàbá bí báyìí.
No,
Sorry.
Ẹni tí wọ́n jí gbé tí wọ́n sì sin wọ́n, ojú ìparí tí wọ́n sin wọ́n sì yẹn náà lára báyìí.
Ọ̀gá ẹ̀jọ̀.
Láti pé
Ó yá. Bàbá mi ní ẹ náwó.
What is holding us?
No, but now, I want the suspect. Baba,
Excuse me.
The family, they want the family to identify for prosecution.
Hello.
Put the handcuff in their front so that they will lead. They know the place they will bury the person. So that they will start the
Ẹni kí ló sọ, bàbá?
Lo zoom náà.
Ẹ náwó síbi tẹ́ ẹ náwó sí ìsìn.
Aṣọ tí ọmọ Sunday Adékúnlé Ìfẹ́làjà, aṣọ tó wọ̀ ní ọjọ́ yẹn rèé.
Ṣẹlẹ̀ bá a fi nǹkan gbé aṣọ yẹn sókè. A ò rí aṣọ náà.
Wọ́n ní ká ẹ sọ ẹ wò ó ní ẹ.
Sọ́kọ̀.
Ẹ fún un nígi kó fi.
Ẹ fún ọ nígi kankan fi ṣe àǹkárá yẹn sókè. So bàbá ọmọ.
Ọmọ mi.
Okay.
I thank God and I thank the Commissioner of Police, thank the governor, and all the teams. Seriously. At least ọmọ tí sọ̀n ló ń ti sọmọ sọnù lọ. I thank you all for the family.
Bàbá yẹn sẹ́yìn náà.
Wọ́n bá wọn mú wọn kò wọ́n mú sí ẹ̀rọ. Wọ́n mú sí ẹ̀rọ. Kò ló zoom zoom.
Náà ni wọ́n sọ wípé wọ́n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní wú òkú kó tó di wípé àwọn tí yóò gbà wọ́n bá wọn gbà.
Ọ̀yá, ẹ máa fi.
Ọ̀yá, wọ́n ti ní kó bẹ̀rẹ̀ sí ní.
Ọ̀yá, minute.
Na joke, you can't joke.
Àwọn náà ni wọ́n ti ń fẹ́ máa wú yìí o.
Carry this thing now, hold the thing properly now. You think say we come and come play?
Àwọn afurasí ọ̀daràn méjì tọ́wọ́ bà tí wọ́n mọ ibi tí wọ́n sin sí, àwọn ni wọ́n ń ṣiṣẹ́ láti wú òkú ẹni tí wọ́n sin ọ̀hún ẹ̀wọ̀n.
Job ni mò ń ṣe tí mò ń ṣe.
Lẹ́yìn náà wọ́n á tún wá níṣẹ́ èṣù ni.
Ẹgbẹ́ ta lè sùn gan.
Ẹlòmíà ní òun ṣe lọ lẹ́ẹ̀kan náà ni. Kí ẹ kẹ́ mọ́.
Irọ́ wọn ń pa àwọn ẹsẹ̀ nǹkan, àwọn eléyìí náà ti sọ pé I never follow, na the first time I follow. Wọ́n dẹ̀ mú wọn lọ síbi ọ̀nà bíi mẹ́ta mẹ́rin and you never follow.
Tí wọ́n bá gbọ́n dé kóòtù tí wọ́n máa sọ náà fàdájọ́ pa ó ṣẹ̀ sí ni o.
Ẹ ti ẹ̀ gbọ́ náà, ẹ̀rù kan máa ń bà mí, Alájà Ayédèbú, ẹ̀rù kan bà mí. Gbogbo àwọn tá à ń ṣe tí wọ́n ń gérí tí wọ́n láwọn ń ta 20,000 kankan yẹn, mi ì máa gbọ́ pé wọ́n máa dájọ́ kú fẹ́nìkan àbí nǹkan kan kankan.
Ẹ lè fi tó ń ṣẹlẹ̀ pẹ̀lú òfin ìlú wa nìyẹn. Wọ́n bá tẹ̀ wá da náà, wọ́n lè pé àwọn fámìlì ẹni ò lọ kóòtù mọ́, ẹjọ́ ti dàrú nìyẹn.
Mi ì máa gbọ́. Ní ó bá tún bọ́ sáàrin ìgboro ní ó ti lọ mọ gérí mi.
Tàbí tó kúrò sígbà díẹ̀.
Ọlọ́run máa ṣàánú wa, ọjọ́ ti lọ. Ọjọ́ ti
Ẹni wọ́n á fẹ́ mú advice wọn wá.
Ẹ sà.
Ẹ ní àwọn èèyàn tó pọ̀ lẹ́yìn. Ẹ jẹ́ á láwọn lọ́ọ̀yà tó lè volunteer. Ọ̀rọ̀ pé nísìnyẹn láwọn doctor tó ti native and clinic and other medical. Bẹ́ẹ̀ náà ká ní.
Àwọn lawyers, ẹ ṣeun. Ẹ jẹ́ ká à bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ jọ, ẹ̀yin lawyers tẹ bá rò pé ẹ lè ti Òkòtó Àánú lẹ́yìn, ẹ já dìde. Ẹ jọ, ẹ jọ, ẹ pe nọ́mbà mi, ẹ jẹ́ ká link. Alájà Ayélábògo, ẹ ṣeun. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ọjọ́ tí lọ́mọ wa lọ́wọ́ ń bí, ẹ ṣe pọ̀. Ẹ jọ, a ti ní doctor Taiwo Adekanbi Skyline solidly behind Òkòtó Àánú. He's always there. Gbé irọ́, just name it, he is always there. Ọdún wa ní kó ti ṣe ẹjọ́ tó bá ti ṣẹlẹ̀, ẹ ṣe ní kán máa lọ síbẹ̀ yẹn. Ẹ get me, ẹ get me, ẹ ní kán máa lọ síbẹ̀ yẹn. Àmọ́ Ọlọ́run á handle ẹ̀, Ọlọ́run handle ẹ̀, Ọlọ́run á handle ẹ̀. Mo dúpẹ́ púpọ̀ o, Dr. Taiwo Adekanbi, Skyline Specialist Hospital.